Ẹ̀yin àgbààgbà Yorùbá, níbo lẹ wà? Wàhálà ti dé. Tó bá sọ pé wàhálà dé, originally ó ti dé. Nísìnyí, àwọn Fúlàní wọ́n lọ ṣe ìkọlù sí Èkìtì, wọ́n jẹ lọ, wọ́n pa ọba, wọ́n pa aráàlú, wọ́n pa ìjòyè, wọ́n pa oríṣiríṣi èèyàn, wọ́n pa lórí to the extent that àwọn tí wọ́n tún travel lọ jẹ́jẹ́ wọn, wọ́n tún pa wọ́n. Mo mú fídíò kan wá fún yín ní ìtò ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Àwọn Fúlàní ti ya wọ Oǹdó nígbà tí wọ́n ti succeed nílùú Èkìtì. Wọ́n tún ti tẹ̀síwájú nísìnyí, wọ́n ti kọjá sí Ondo State. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní ti ya wọ Oǹdó lógúnlógún lọ́pọ̀lọpọ̀, wọ́n tún ti ń ṣọṣẹ́ wọn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ wà káàkiri àgbáyé, ẹ̀yin ìyá àti bàbá wa tẹ léyàn l'Ondo State tàbí tẹ léyàn lẹ́kìtì, tẹ ṣàwọ̀ pé léyàn nílẹ̀ Yorùbá generally, ẹ bá wa share fídíò yìí sí wọn, ẹ jẹ́ kó lọ viral. This is a security alert. Mo máa play fídíò kan fún yín nísìnyí tó bá kọ̀kọ̀rọ̀ tí mò ń sọ yìí, kẹ́ lè mọ̀ wípé eléyìí kì í ṣe àròsọ tàbí nǹkan tí yàn kọ́ gbé kalẹ̀. Confirm information ni mo mú wá fún yín. Àwọn Fúlàní wọ́n tún ti bẹ̀rẹ̀. Mo kí gbogbo ilé o, bàbá mi Peter Ọládélé, mo kí yín. Àwọn Fúlàní wọ́n tún ti ya wọ Ondo State, wọ́n ti fẹ́ parí iṣẹ́ wọn lẹ́kìtì, wọ́n tún ti ta mọ́ Ondo State. Tó bá yá sí, tó bá tún kúrò ní Ondo State, wọ́n á tún kọjá sí ìlú míì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin àgbààgbà, ẹ tètè dìde. Bàbá wa Ìbà Gani Adams, bàbá wa, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa Adébánjọ, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ bá wa share fídíò yìí sí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí ẹ mọ̀ ogun ò gbọ́dọ̀ kó ilẹ̀ Yorùbá, torí wípé nǹkan tó ń bọ̀ yìí, dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì yìí, n tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín fídíò yìí. Ẹ̀yin tẹ́ bá léèyàn l'Ondo State, ẹ sọ fún wọn pé kó wà ní ìgbáradì. Ẹni kó wà ní ìgbáradì, tí wọ́n bá ń sùn, kó má di ojú wọn, torí pé kí ni? Wọ́n ti pa ọba, wọ́n ti pa aráàlú, kò sí, wọ́n ti pa olówó, wọ́n ti pa tálákà. Ó dẹ̀ dá mi lójú wípé tí ìyà ọ̀bà yìí tí ì jẹ ní ìyà sì ń rí nǹkan panu lọ́wọ́ ni. Now, wọ́n ti pa àwọn aráàlú tó jẹ́ wípé wọn ò ní nǹkan kan. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé orí ẹ̀yin olórí wa ló máa bọ́ sí, gẹ́gẹ́ bó ṣe ṣe lẹ́kìtì nígbà tí wọ́n ń pa àwọn aráàlú tẹ́ẹ̀sọ̀ kankan, wọ́n bọ́ sórí àwọn ọba tọ́mọ̀ pé àwọn ni olórí wa nílẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ pa ọba mẹ́rin ní àárín ọ̀sẹ̀ kan. Wọ́n rí pé kankan ò torí ẹ̀ ṣẹlẹ̀, wọ́n rí pé anybody ò yà wọ́n lọ́wọ́ wò. Nísìnyí báyìí, Ondo State tí wọ́n tún bọ́ sí nísìnyí, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní ṣòro bí agbọ́n. Mo ní video evidence ẹni tí wọ́n jí gbé, ẹni tí ó escape níbi tí wọ́n ti fẹ́ jí wọn gbé, ó ṣàlàyé. Oh my, ẹ wò ó, ẹ jọ̀ọ́, nítorí ọ̀nà, ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kí fídíò yìí kó lọ bá ẹ̀yin èèyàn wa. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa comment, "We want to be out of Nigeria, we want to be out." Tí má ti play fídíò ẹni yẹn tán, ẹ máa bá mi comment, "We want to be out of Nigeria, we want to be out of Nigeria." Ẹ jẹ́ kí gbogbo àwọn international communities, ẹ jẹ́ kó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ jẹ́ kó mọ̀ pé ìpààyàn, ìpani, ìfẹ̀mí ẹni ṣòfò ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí ní Nàìjíríà, torí pé ẹ máa ipá àwọn social media, àwọn ọ̀gbà ká gbé àwọn fídíò bí wọ́n ṣe ń pa àwọn èèyàn, tó ṣá àwọn èèyàn lórí, tọ́jú ọrùn àwọn èèyàn. Ẹ máa rí pé social media ò jẹ́ ká gbé síta torí pé wọ́n ti gbàbọ̀dé ni. But tó bá jẹ́ àwọn òyìnbó, tó bá jẹ́ ìlú wọn ní irú kan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí ti ń ṣẹlẹ̀, wọ́n máa jẹ́ kó gbé síta. But torí pé àwa jẹ́ Nigerians, wọn ò jẹ́ ká gbé síta, torí wípé àwọn gan, àwọn náà wà lára problem ta ní. Ìdí nìyẹn tẹ̀yìn èèyàn wa tẹ̀sí gbọ́dọ̀ share fídíò yìí, tẹ̀sí gbọ́dọ̀ jẹ́ kó lọ viral, tẹ̀sí gbọ́dọ̀ fi comment tó wà òkè síbẹ̀. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé wọ́n ń pa wá, ẹ jẹ́ kó mọ̀ pé wọ́n ń jí wa gbé, ẹ jẹ́ kó mọ̀ pé wọ́n ń fẹ̀mí wa ṣòfò, ẹ jẹ́ kó mọ̀ wípé ẹ̀mí wa ò dè ní Nàìjíríà. Ẹ jẹ́ kó mọ̀ wípé gbogbo àwa ọmọ Yorùbá a fẹ́ jáde kúrò lábẹ́ Nàìjíríà. Ẹ̀yin àgbààgbà wa, ẹ má dákẹ́. Báwọn Fúlàní ṣe ya, bí wọ́n ṣe ya wọ Oǹdó yìí, tí a bá tètè múra, bí wọ́n ṣe máa yí wa ká ní gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣòro bí agbọ́n.
Kúrò lọ́yọ̀ọ́, wọ́n ti sá kúrò lọ́ṣun nígbà tí wọ́n ti gbọ́ pé Ìgbòho ń bọ̀ lé. À ń gbọ́ nísìnyí wípé Ondo State ní ọ̀pọ̀lọpọ̀ wọn sá lọ, torí wọ́n mú àwọn kan lára wọn nílẹ̀ Ìgbò, so wọn ò gbà ọ̀nà yẹn mọ́. Ondo State ló ń kọrí báyìí, wọ́n ń kọrí sí nísìnyí. Ẹ̀yin tẹ́ bá wà nílùú òyìnbó, tẹ́ wà nílẹ̀ Yorùbá, tẹ́ wà láfíríkà, Europe, Asia, America, ẹ má rí fídíò yìí gẹ́gẹ́ bí ẹni tó wá attention. Share this video to save millions of lives. Àwọn Fúlàní, wọ́n ti yapa nínú Ondo State. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, information yẹn ń kọ̀ wá lára, information yẹn ń kọ̀ wá lára wípé wọ́n ti wà ń bẹ́ bìbà. Mo sọ kọ́kọ́ fún yín, mo ní tí nǹkan bá ṣẹlẹ̀, mo máa ń wà lára àwọn tó máa ń sáré rí lórí social media, mo máa ń wà lára àwọn tó máa ń sáré sọ fún. Nísìnyí, intel tó ń kọ̀ wá lára ni wípé wọ́n ti ya wọnú gbó Ondo State, wọ́n ti sá kúrò ní Ọ̀yọ́ State, wọ́n ti sá kúrò ní Ọ̀ṣun State, torí pé wọ́n mọ̀ pé ṣe Sunday Igboho, wọ́n á dé Ìgbòho, wọ́n á dé Ṣakí, wọ́n á dé Ìbàdàn. So wọ́n fi state méjèèjì lẹ̀, wọ́n ti ń sá lọ inú igbó Oǹdó ni wọ́n sá lọ. Ẹ̀yin bàbá wa lóńdó State, ẹ gbọ́dọ̀ gbàbọ̀dè. Ẹ̀yin ìyá wa ní Ondo State, ẹ gbọ́dọ̀ gbàbọ̀dè. Anywhere tẹ́ bá ti kófìrí àwọn Fúlàní ajínipa yìí, ẹ tètè máa pariwo wọn síta. Ẹ má jẹ́ ká gbà wọ́n sílé. Ó jẹ́ ká mọ̀ pé Governor Ṣèyí Mákindé tí wọ́n declare páwọn ò fẹ́ àwọn afẹ̀míṣòfò mọ́ ní Ọ̀yọ́ State, tí wọ́n declare pé àwọn ò fáwọn tó mine mọ́. Bóyá ẹ̀yin ò mọ̀, kí n sòótọ́ ọ̀rọ̀ kan fún yín. Àwọn Fúlàní tí wọ́n ń jíyàn gbé, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló sá sábẹ́ mining. Wọ́n á sọ pé àwọn mine, irọ́ dẹ̀ ni, wọ́n mine anything. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó dẹ̀ mine, lẹ́yìn tó bá kúrò níbi tí wọ́n ti mine, ọ̀pọ̀lọpọ̀ wọn fi mining bojú ni. Tó bá ti mine tán, tó bá wá dalẹ́, wọn á lọ máa jí àwọn èèyàn gbé. A dẹ̀ ti fìkìlọ̀ síta. Ẹ̀yin Fúlàní tẹ wà nígboro, tẹ́ ń gbé láàrin àwọn èèyàn, ẹ sọ fún àwọn èèyàn yín tó wà nínú igbó kó filẹ̀ Yorùbá sílẹ̀. Ẹ sọ fún wọn, tí wọn ò bá ti lè yé pa wá, kó filẹ̀ Yorùbá sílẹ̀. Ilẹ̀ Yorùbá ò kì í ṣe ilẹ̀ ìyálà ìyá anybody. Ilẹ̀ bàbá tiwa ni, kò ń ṣe ilẹ̀ bàbá tiyín. We own Yorùbá land. You cannot continue to be killing us in our father's land. Ẹ lè máa fojoojúmọ́ pa wá nílẹ̀ bàbá wa, kẹ́ dẹ̀ retí pé ká dákẹ́. Mo máa play fídíò yẹn fún yín. Máa yẹn travel lọ ni. Ìròyìn burúkú wo nìyẹn? Irú ìlú òfò wo là ń rán nù, tó jẹ́ wípé wọ́n ń fojoojúmọ́ pa àwọn èèyàn, wọ́n ń fojoojúmọ́ dẹ̀mí àwọn èèyàn légbodò, wọ́n ń fojoojúmọ́ sí àwọn èèyàn ṣẹ̀mí àwọn èèyàn lófò? Still yet, àwọn tó jó lórí wa, orí football ni wọ́n gbé attention wọn lé. Ìwọ tó bá jọmọ Yorùbá tó sì ń lé pé lálẹ́ yìí ó fẹ́ wo Nigerian ball, mo fẹ́ wo Super Eagles, mo fẹ́ wo kíníkan kìnìkan, á jẹ́ pé o ò ní òòlù. A lot of people are not going to watch this program because they hate the truth. Ó mọ̀ pé ibi tó ti ń wo bọ́ọ̀ yẹn, tó bá ṣọ́ra, ibẹ̀ ni Fúlàní máa ká ẹ mọ́. Níbi táyé dé sí, ẹni tó wà nínú ilé gan, wọ́n ń jí gbé. Wọ́n wá fi ọmọ wọn fi football, wọ́n fi cause distraction. Tẹ bá wò nísìnyí, tẹ máa rí pé attention àwọn èèyàn ti kúrò lórí wọ́n ń jíyàn gbé, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo, of which football ni wọ́n gbé attention wọn lé sí. Ṣe rí entertainment? Entertainment wà nínú irinṣẹ́ tí federal government ń lò. Mr Matthew Dòwẹ́, káàbọ̀, mo kí yín. Entertainment ó wà nínú instrument àwọn olóṣèlú. Wọ́n gbé entertainment síta fáwọn èèyàn, wọ́n sponsor àwọn ọmọ olórin yẹn kó máa kọrin, kó máa ṣe oríṣiríṣi láti lè fi cause national distraction, láti lè fi cause national distraction. Wọ́n ti mọ̀ pé ẹni tó ń wo bọ́ọ̀, ẹni tó ń gbórin, tó ń wo fíìmù, tó ń wo comedy, tó ń wo gbogbo ẹ̀, kò ní ronú pé báwo lòun ṣe fẹ́ defend ara òun. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ogun ò gbọ́dọ̀ kó wa nílẹ̀ Yorùbá o. Ogun ò gbọ́dọ̀ kó ilẹ̀ Yorùbá, torí nígbà yí àwọn bàbá yín, ogun ò kó wa lẹ́yìn ṣe láǹfààní láti dórí àpèrè àwọn bàbá yín.
Àwọn Fúlàní, wọ́n ti ya wọ Ondo State. Confirm, mo sọ fún yín, confirm ni, wọ́n ti ya wọ Ondo State. Gómìnà Ondo, ẹ bá wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbégbèsè akin. Ìgbésẹ̀ tí gómìnà Ṣèyí Mákindé gbé, ẹ bá wa gbé ìgbésẹ̀ yẹn. Wọn ò gbọ́dọ̀ ní hiding out. Bí wọ́n ṣe jẹ́ ká mọ̀ pé wọ́n ti ya wọ Ondo yìí, ẹ̀yin náà, the Commissioner of Police of Ondo State, ẹ bá wa gbégbèsè tó lágbára. The Governor of Ondo State, ẹ bá wa gbégbèsè tó lágbára. Ó wà very very important. We cannot continue to die. We cannot continue to lose our life. We cannot continue to be kpai. A lè lajú wálé mọ́ kọ́ máa jí wa gbé, kọ́ máa bá àwọn àǹtí wa sùn lójú wa báyìí, wọ́n ní ká máa fàtẹ́gùn. We cannot continue. We are not going to take it again. Ẹ̀yin ará Ondo State, ẹ tú jáde lógúnlógún, ẹ tú jáde lọ́pọ̀lọpọ̀. Mo sọ fún àwọn tó wà lẹ́kìtì, mo ní tó bá ti pa ẹ, tí Fúlàní bá tún ti pààyàn, ẹ gbé lọ sí governor's office. Ẹ̀yin ará Kogi tí wọ́n ti pa ọba, tó bá tún ti pa anybody, ẹ gbé lọ sí governor's office. Ọ̀yọ́ State nísìnyí, wọ́n ti pàṣẹ. Àtìgbà tí wọ́n dẹ̀ ti pàṣẹ, ẹ máa rí i pé ó wálẹ̀ ní Ọ̀yọ́ State. Gbogbo area Òkè Ògùn yẹn, Ṣẹ̀pẹ̀tẹ́rì àǹkó, ó wálẹ̀ tán pátápátá. Mo máa play fídíò yẹn fún yín. Àní mo wo fídíò iṣẹ́ kẹ̀rọ, Ọlọ́run jẹ́ bà mí. Ẹ jẹ́ play fídíò yẹn fún yín. Ẹ jẹ́ àkọ́kọ́ díẹ̀ ká polówó ọjà lọ.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí, kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ jọ̀ọ́, bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral. Mo ti fẹ́ play fídíò yẹn báyìí nísìnyí. Ó ti wá di èèwọ̀ nísìnyí ní Nàìjíríà pé kéèyàn travel. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Ó ti wá di èèwọ̀ from one state to another nísìnyí. Ẹ jẹ́ play fídíò yìí fún mi.
Ọba tí ò jẹ́ ká rí mọ́tò tí mo wọ̀ rí o, wọ́n attack ẹ o, wọ́n attack mọ́tò yìí o. Mọ́tò tí mo wọ̀ rí, inú mọ́tò tí mo wà rí o, wọ́n ti kó èrò méjì lọ nínú ẹ o. Ọlọ́run ló ṣọ́ mi. Yes.
This your motor?
This is the motor we enter. The driver already take the driver inside. Ah, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, ọba tí ò jẹ́ kí n ṣe rìn, ọba tí ò jẹ́ kí n ṣe rìn.
No be me the driver, na conductor.
Ọba tí ò jẹ́ Na conductor. Ọba tí ò jẹ́ kí n ṣe, yes, ọba tí ò jẹ́ kí n ṣe rìn.
Na my junior o.
Ọba tí ò jẹ́ kí n ṣe rìn. Your junior. Ah, ẹ̀yin tájọ mọ́tò náà rèé o, wọ́n ti gbé àbúrò rẹ lọ. Ẹ̀yin tájọ mọ́tò rèé.
Kí mo tẹ ọkọ bẹ́ẹ̀ wí ná.
Àwọn tájọ mọ́tò.
Àwọn ẹ̀ mọ lọ́dún lé bọ́lọ́ fún yàwó àtọmọ mi lóko jẹ. Ipe mo ń padà bọ̀.
Olúwa ò ṣeun.
Ìpè títí ọ̀tún lá.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A máa dé.
Èmi kàn rẹ́rìn nítorí pé mo mọ̀ pé Ọlọ́run ṣeun. Ẹ̀ tájọ wa ní mọ́tò rèé. Àwọn kidnapper lọ kidnap lọ fẹ́ kidnap wa, ṣùgbọ́n Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Mi mọ ohun tí mo lè sọ. Ẹ wá àwọn èrò, ẹ wá àwọn èrò. Mọ́tò nìyẹn o, mọ́tò nìyẹn, mọ́tò nìyẹn o. Olúwa ò ṣeun o. Wọ́n ti gbé báàgì mi lọ, ti gbógun ẹrù tó wà ní báàgì mi lọ. Thank God o. I was affected by kidnappers o. See motor was, see the motors, see the cars o. Olúwa ò ṣeun, mo dúpẹ́ o.
Ẹni tó bá wà níbẹ̀, bá mi gbàdúrà o. Ẹ bá máa yan Ọlọ́run o. Ẹ bá máa gbàdúrà fọlọ́run. Ẹ bá máa dúpẹ́ o. Mi mo retí mo ṣe fọlọ́run tọ́lọ́run fi ń ṣọ́ mi báyìí o. Ní èní, ah, mo máa dúpẹ́ o. Mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ wo mọ́tò tí mo wà rèé. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò jẹ́ kí ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ sí mi àti ẹni tájọ lọ. Olúwa ò ṣeun o. Ẹ ṣeun. Ọlọ́run, èmi àtẹni tí a jọ jáde rèé. Ọ̀gá, well done o. Thank you. Na you let me stay. I don dey run dey go inside bush.
Yes.
Thank you. Thank you, thank you, thank you. Thank you very much. I don't know whether na him. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mọ́tò lẹ́wà.
Mọ́tò mi ti wà wájú. Mọ́tò tí mo wà wà wájú. Bọ́n ṣe dá a dúró báyìí. Mọ́tò kan wá park síwájú mi. Òun ló jẹ́ kí èmi ráyè sá padà. Bọ̀ báyìí mo ṣe sá lọ, àwọn jáde báyìí. Aṣọ sójà gan-an wọ̀.
Ẹ ṣe máa ń ṣe nìyẹn, àti wá wọ.
Aṣọ sójà náà wọ̀. Ibà láti kọ́kọ́ gbúrò ìbọn. Pa. Àwọn rò pé àwọn ọdẹ ni wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́. Làbájá rẹ̀ ṣá ń lọ. Tàù tàù lákàn gbọ́. Wọ́n kàn jáde báyìí. Dírẹ́bà fẹ́ padà, àwọn kan ti jáde látẹ̀yìn. Èmi àwọn ẹ̀sìn wájú, èmi kàn ṣílẹ̀kùn bẹ́ẹ̀ ni. Mo bọ́lẹ̀. Ibi tí mo ti sá lọ nínú igbó ni mo ẹsẹ̀ ti ṣèṣe. Ọpẹ́ ni fọ́lọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣiṣẹ́ ẹ̀ṣọ́ wa. Ló dára fún wa. Ẹ ṣé.
Ṣé ẹ̀yin náà ti gbọ́? Ẹ ti rí pé lè o kì í ṣe pé wọ́n ní ṣe rí pé bàbá ẹ Mr. Kọ́ládé Michael Fọgàmọ́kì, ẹ rí pé lè o kì í ṣe pé wọ́n ní confirm ni. Wọ́n náà àwọn Fúlàní yẹn, wọ́n ní bó ṣe ya sí títì báyìí, wọ́n fèsì ọ̀nà bóyá governor's office ni wọ́n pè àbíbí kan. Ẹ imagine, nílùú tó lọ́ba tó níjòyè, nílùú tó lọ́ba tó níjòyè, nǹkan báyìí dẹ̀ ń ṣẹlẹ̀, everybody dẹ̀ ṣe bẹ́ẹ̀ ní pé kankan ò ṣẹlẹ̀, football ẹ̀ ń pariwo. Ah, ọmọ Yorùbá, ẹ jọ, ẹ bá wa ẹ sọ fún àwọn èèyàn yín tó bá ń lọ sí Ondo State for now kí wọ́n sì pọ̀ sí ẹ̀. Mo dẹ̀ fẹ́ ká mọ̀ wípé níbi tí a bá dé yìí lórílẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó ní kálukú kó lọ dira. Má sọ pé ẹ ń ṣe bí kíní kò ọ̀pọ̀ tí wọ́n sọ yìí.
Àwọn kan ní Jésù ò jagun.
Some people said Jesus Christ did not fight.
Matthew 26 láti 51.
Matthew chapter 26 From 51.
Nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ kó nǹkan ogun sára.
His disciples had ammunition for war.
Gbàrà tí wọ́n mú Jésù báyìí, Pétérù fa idà yọ.
Immediately Jesus Christ was caught, Peter drew out his sword and cut somebody's ear.
Ó ṣá ẹnìkan létí bẹ̀. Ẹ gbọ́ tí Jésù sọ.
Do you hear what Jesus Christ said?
Kò ní kó sọ idà ẹ̀ nù.
He did not tell him to throw away that sword.
Ó ní ta tẹ́ padà sínú akọ ẹ.
He said, "Keep back that sword in the sheath."
Tẹ́ padà sínú akọ ẹ.
Keep it back in the sheath.
Ẹ tó bá fi idà pa, idà la máa fi pa.
Anybody that kills with the sword shall die by the sword.
Nísìnyí, wọn ò tí ì pa ẹnikẹ́ni.
Now, nobody has been killed.
Wọ́n kàn mú mi ni.
They have just caught me.
So o ò lè lo idà láti fi pààyàn náà.
So you don't have the right to kill anybody with a sword.
Ṣùgbọ́n tó bá pa ènìyàn, idà la ó fi pa ẹni tó pa ènìyàn.
But when they kill, that person will be killed as well.
Tó sọ nìyẹn náà.
That's what Jesus Christ was saying.
Tẹ́ bá ti lọ sí ìwé Ìfihàn 13 verse 10.
If you go to the Revelation 13 verse 10.
Ẹni tó bá pa nípa idà, nípa idà la ó ti pa.
Anybody that kills by the sword shall by the sword be slain.
Bíbélì sọ náà.
That's what the Bible says.
Mi ní kẹ́ káàkiri ilé lóògùn.
I'm not saying you should start going to different herbalist house.
Rárá. Rárá.
No.
Ṣùgbọ́n ẹ ṣeun tẹ́ mọ̀ pé ó tọ́ tó yẹ
But do things that you know that are right.
láti fi protect ara yín, àwọn ọmọ yín, ọkọ yín, ìyàwó yín, ìlú yín, agbègbè yín.
That you can use to protect yourself, your family, your surroundings, your environment.
O ò lè gbé ìbọn.
If you cannot bear arms,
But Bíbélì sọ pé ká padà sí ilé.
But the Bible says we should go back home.
Pé ká fi ẹ̀kọ́ Kristi tì ná.
Set aside the teachings of Christ.
Ká padà sí ilé.
Let us go back home.
Ṣebí inú Bíbélì ló wà?
Is it not in the Bible?
Hébérù 6 verse 1.
Hebrews chapter 6 verse 1.
Ṣùgbọ́n ó ní ẹ padà sílé.
But he said, "Go back home.
Kẹ́ ṣe pípé.
Do the perfection."
Kí ni pípé?
What is the perfection?
Kí ni pípé?
What's the perfection?
Ó ní ṣùgbọ́n ẹ má lò nípa ti èṣù.
He said, but don't use it in the ways of the devil.
Ẹ ṣe pẹ̀lú ipa ti Ọlọ́run.
Do it in the ways of God.
Má ṣe oògùn tó máa ba tìyàn jẹ́, má ṣe tó máa pànìyàn. Má ṣe tó máa Ṣùgbọ́n àkókò ẹ̀ nìyí o.
Don't do things that will destroy people's life. That will kill people. But this is the time.
Àkókò rẹ̀ nìyí.
This is the time.
Àkókò tá a máa tọ́jú ara wa nìyí.
This is the time to take care of ourselves.
Jésù ni mo wá nípa tara.
Jesus Christ said, physically and spiritually.
Mo wá nípa tẹ̀mí. Nípa tẹ̀mí là ń bá lọ tẹ́tẹ́lẹ̀.
We are going But now, we have to go in the physical.
But báyìí sí nípa tara ni. Ohun tí Jésù sọ nìyẹn.
That's what Jesus Christ said.
Mi ò ní olóṣàyà gbàgbà.
I'm not saying you should be audacious.
Rárá o.
No.
Ṣùgbọ́n try.
But Try.
Tí ò bá bọ́ sígbà náà,
If it does not work after you've tried your best, then it is left to God.
ó kù sọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ àwọn Àpọ́sù 19 verse 12.
Acts of the Apostles, chapter 19, Verse 12.
Pọ́ọ̀lù ó lo bàǹtẹ́.
Paul, he used an apron.
Kí ni bàǹtẹ́ yẹn?
What's that apron for?
Ó fi heal àwọn ènìyàn.
He was using it to heal people.
Ó yàtọ̀ sí pé lórúkọ Jésù.
It is different from in Jesus' name.
Lágbára ẹ̀jẹ̀ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí nìyẹn.
That is spiritual.
Ṣùgbọ́n tí nǹkan mi bá ti wà,
But when they are
àwọn kan ní Jésù ò jagun.
Some people said Jesus Christ did not fight.
Matthew 26 láti 51.
Matthew chapter 26 from 51.
Nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ kó nǹkan ogun sára.
His disciples had ammunition for war.
Gbàrà tí wọ́n mú Jésù báyìí, Pétérù fa idà yọ.
Immediately Jesus Christ was caught, Peter drew out his sword and cut somebody's ear.
Ó ṣá ẹnìkan létí bẹ̀. Ẹ gbọ́ tí Jésù sọ.
Do you hear what Jesus Christ said?
Kò ní kó sọ idà ẹ̀ nù.
He did not tell him to throw away that sword.
Ó ní ta tẹ́ padà sínú akọ ẹ.
He said, "Keep back that sword in the sheath."
Tẹ́ padà sínú akọ ẹ.
Keep it back in the sheath.
Ẹ tó bá fi idà pa.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má ba mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Òye wa. Níṣẹ́ náà brainwash wa torí tó bá dìgbà tán fẹ́ mú wa. Náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe gan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde ẹ̀yin alágbára, àsìkò ti tó, wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀. Ah, òun kan máa mọ̀, ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná, ìgbọràn sàn jẹbọ rírú, ẹ jẹ́ kójú àlà tó rò dúdú, kò sẹ́nibọ̀dì tó lè rínú, Yorùbá ló dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá, ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra. Ìjọ wo